Any song of praise to God for answering prayer. Any songs of praise that you can think of, just sing it to appreciate God. Because I have every conviction in my heart that the Lord has answered our prayers tonight. That the Lord has opened the gate of heaven and there is an answer to every prayer tonight. Thank you, everlasting Father. In Jesus' mighty name we pray. Amen. Our Father in heaven, we thank you because you are faithful God. We appreciate you because there is no one like you. We thank you because your presence is already here, O Lord. Father, by yourself alone, do what no man can do in the name of Jesus, Lord. Father, do what you alone can do in the name of Jesus, Lord. Let the people that are here tonight feel the impact of your presence in the name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' mighty name we pray.
Amen. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ jẹ́ ká sún síwájú.
Please move forward, the ones at the back.
Bó ṣe ń sún síwájú yẹn ní ìtẹ̀síwájú ń bá ayé àti ìrìn àjò.
As you are moving forward, Upliftment, moving forward is what Let us all move forward.
Ẹ jẹ́ ká sún síwájú. Sún síwájú.
Move forward.
Hallelujah.
Hallelujah.
Òkè dáadáa. Hallelujah. A wà níbì kan ní ọdún kan
The man of God was in a particular place for certain
àti ìkejì mi kan.
And another man of God.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
A jọ ń gbàdúrà lọ́dún yẹn
They were praying together that year.
pé Olúwa, kí lóhun tó fa ìdádúró nínú ayé ìránṣẹ́kùnrin
Lord, what has caused this delay in the life of Within 24 hours,
láàrin 24 hours? Òun náà kó wọlé.
Let that thing be buried.
Ó gbàdúrà fún ẹ.
He's praying for us.
Ohun tó ń fa ìdádúró
That which is causing stagnancy or delay in our life and in the journey of our life within 24 hours.
nínú ayé àti ìrìn àjò ẹ láàrin twenty four hours Lórúkọ Jésù, kó náà kó wọlé. Ṣàmìyàn dáadáa.
Answer that amen very well.
Ohun tó ń fa ìdádúró
That which is causing stagnancy or delay in our life and in the journey of our life 24 hours.
nínú ayé àti ìrìn àjò ẹ láàrin 24 hours Lórúkọ Jésù, kó náà kó wọlé. Hallelujah. Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus Christ.
Olúwa, láàrin 24 hours.
Lord, within 24 hours.
Olúwa, la ayé mi kọjá.
Lord, pass through my life.
Kí ni mo ní kó là kọjá?
Pass through our life.
Ṣé o lè sọ̀rọ̀ yẹn?
Can you say that?
Olúwa, la ayé mi kọjá.
Lord, pass through my life.
Ohun tó ń fa ìdádúró nínú ìrìn àjò mi.
Stagnancy or delay in the journey of my life.
Olúwa, jẹ́ kó wọlẹ̀.
Let that thing be buried tonight.
Ẹ jẹ́ ká gbóhùn sókè, ó yá, àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, la ayé mi kọjá. Olúwa, la ilé mi kọjá. Olúwa, la ìrìn àjò mi kọjá. Ohun tó ń dá mi dúró. Lórúkọ Jésù, Olúwa, jẹ́ kó wọlẹ̀.
Let something be Let it be buried Let it be buried
Olúwa, jẹ́ kó wọlẹ̀. Olúwa, jẹ́ kó wọlẹ̀. Olúwa, la ayé mi kọjá.
Pass through my life.
Olúwa, la ayé mi kọjá. Olúwa, la ìrìn àjò mi kọjá. Olúwa, la ìdáwọ́lé mi kọjá. Ohun tó ń dá mi dúró. Olúwa, jẹ́ ó wọlẹ̀ láàrin 24 hours. Olúwa, jẹ́ kó wọlẹ̀. Olúwa, jẹ́ kó wọlẹ̀. Olúwa, la ayé mi kọjá. Ayé mi là kọjá. Olúwa, la ìrìn àjò mi kọjá. Olúwa, la ìdáwọ́lé mi kọjá. Olúwa, la ẹbí mi kọjá. Ohun tó ń fa ìdádúró nínú ìrìn àjò mi. Olúwa, jẹ́ kó wọlẹ̀. Ẹ̀mí Mímọ́, jẹ́ ó wọlẹ̀. Olúwa, jẹ́ ó wọlẹ̀. Ọlọ́run, jẹ́ kó wọlẹ̀. Jẹ́ kó wọlẹ̀. Jẹ́ kó wọlẹ̀. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Ẹ jẹ́ á lajú.
Let's open our eyes.
Mo fẹ́ kó o faraya gbàdúrà yìí.
He wants us to pray with holy madness.
Kó o gbàdúrà yẹn bí ẹni tó ti ṣe tán.
Let us pray like somebody that is done.
Wo bí tó o bá ń lọ nǹkan tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò ẹ.
When you are dealing with something that has to do with the journey of our life,
Tí wọ́n ti dá ìgbà tàbí àkókò fún yẹn.
and there is time and season for such.
Pé àkókò rẹ̀ kò gbọ́dọ̀ yẹ.
This is the time it must not be moved.
Tó bá ti yẹ, ó lè má ṣe é ṣe mọ́.
If it's moved, may not be possible ever again.
Kó o ti múra, kó o tètè kúrò lé.
You better and you get ready and left home here early.
Ó wá di òde ìkóríta kan.
You got to a particular junction and something stop you and you couldn't get there on time.
Kó nǹkan wá dá ẹ dúró kó o má lè débẹ̀ mọ́. Ṣé o mọ̀ pé inú èèyàn ò ní dùn rárá?
You know you will not be happy at all.
Olúwa, la ayé mi kọjá.
Lord, pass through my life.
Olúwa, la ìrìn àjò mi kọjá.
Lord, pass through the journey of my life.
Láàrin 24 Gbogbo tó ń dá ayé mi dúró.
Within 24 hours. Everything that put my life Let those things be
Olúwa jẹ́ kí wọ́n wọlẹ̀. Ẹ̀gbọ́n sókè ó yẹ àdúrà. Olúwa la ayé mi kọjá.
Pass through my life.
Olúwa la ilé mi kọjá.
Pass through my home.
Olúwa la ìrìn àjò mi kọjá.
Pass through the journey of my life.
Gbogbo tó ń dá ayé mi dúró.
Everything that is putting my life in
Gbogbo tó ń dá ìrìn àjò mi dúró.
Everything that is delaying the journey of my life. Everything that is delaying everything.
Olúwa tí ó wọlẹ̀.
Let such things be buried.
Láàrin 24 hours.
Let those things be buried.
Gbogbo tó ń dá mi dúró.
Everything that is delaying
Lónìí ni kò gbọdọ̀ ní ọ̀la.
not tomorrow.
Ẹ wọlẹ̀.
Buried.
Láàrin 24 hours.
24 hours.
Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀.
Be buried.
Ẹ wọlẹ̀.
Buried.
Ẹ sọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin.
Amen.
Olúwa la ayé mi kọjá.
Pass through my life.
Olúwa la ilé mi kọjá.
Pass through my home.
Ohun tó ń dá ìrìn àjò mi dúró.
Delay the journey.
Olúwa jọ̀ọ́ wọlẹ̀.
Let that thing be Let it be buried.
Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Olúwa jọ̀ọ́ wọlẹ̀.
Let it be buried.
Ohun tó ń dá ẹbí mi dúró. Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Olúwa jọ̀ọ́ wọlẹ̀.
Let it be buried.
Jọ̀ọ́ wọlẹ̀.
Let it be
Ohun tó ń dá àwọn ọmọ mi dúró. Tó ń dá aya mi dúró. Tó ń dá iṣẹ́ mi dúró. Tó ń dá ìgbéga mi dúró. Tó ń dá ìtẹ̀síwájú mi dúró. Olúwa jọ̀ọ́ wọlẹ̀.
Let those things be buried.
Jésù Olúwa wa.
Mighty name, amen.
Mo rántí màmá níbi 20 something years.
He remembered about 20 something years ago.
Ìránṣẹ́ Ọlọ́run ọ̀rẹ́ mi yẹn ń sìn yín.
That man now is a man of God.
Pásítọ̀ Ṣẹ́gun.
His name is Pastor Shegun.
Mo lọ bá ń lọ́jọ́ kan.
He went to meet him at home one day.
Ẹ sà, bí ayé yìí ti rí kọ́ ló yẹ kó rí.
I told him, I said, "Sir, the way your life is is not supposed to be like that.
Kí a sowọ́pọ̀.
Let's join hands together."
A bẹ̀rẹ̀ sí gbàdúrà.
They began to pray.
Ohun tó ń dá ìránṣẹ́ ìdúró.
That which is delaying this man of God in his home and around him.
Nílé àti láyìíká. Olúwa jọ̀ọ́ wọlẹ̀ láàrin.
Let that thing be buried within 24 hours.
Àwọn náà máa ń wo fídíò wa, wọ́n á rí fídíò yẹn.
No, they will look at the video and they will laugh.
Ìgbà tí ilẹ̀ ọjọ́ yẹn ó fi ṣú.
By night time of that day,
Ìyá onílé wọn tí nǹkan kan ò ṣe.
the landlady that nothing was wrong with her,
Ìyá yẹn dẹ̀ fò sánlẹ̀, ó dẹ̀.
Oh, that woman just jumped and died.
Etí ẹ̀ mélòó?
Your ears, get away from that building.
Wá àyè kó kúrò ń bíbá. Kó kúrò ń bẹ̀ báyìí tẹ̀síwájú báyìí.
They left that house and upliftment got to them. Lord, within 24 hours, the Bible says,
Bíbélì wípé ẹ pàṣẹ fún mi ní ti iṣẹ́ ọwọ́ mi.
Decree concerning the work of my hand.
Ọmọ aláṣẹ lèmi àti ẹ.
I am a child of authority.
Olúwa ní 24.
Lord, within 24 hours, Lord, pass through my life.
Olúwa la ayé mi kọjá. Olúwa la ilé mi kọjá.
Lord, pass through my home.
Olúwa la ìrìn àjò mi kọjá.
Lord, pass through the journey of my life.
Ohun tó ń dá mi dúró.
Everything that is delaying
Tí ò dáyé mi ó jù báyìí lọ.
my life to Lord, let that thing be
Olúwa tí ó wọlẹ̀. Ẹ̀jẹ̀ náà sókè oyè àdúrà. Olúwa la ayé mi kọjá.
Pass through my life.
Olúwa la ilé mi kọjá.
Pass through my home.
Ohun tó ń dá mi dúró.
That which is delaying Which is dragging my life That do not allow me to be Be buried tonight.
Ohun tó ń fa ayé mi sẹ́yìn. Ohun tí ò jẹ́ jù báyìí lọ. Wọlẹ̀. Láàrin 24 hours.
Within 24 hours.
Mo pàṣẹ lórúkọ Olúwa.
In the name
Gbogbo tó ń dá ayé mi dúró. Gbogbo tó ń dá ayé mi dúró. Gbogbo tó ń dá ìrìn àjò mi dúró. Mo pàṣẹ. Ẹ wọlẹ̀. Ẹ wọlẹ̀. Ohun tó ń dá ìṣẹ̀lẹ̀ mi dúró. Ohun tó ń dá ìtẹ̀síwájú mi dúró. Ohun tó ń dá ìbùkún mi dúró. Wọlẹ̀. Wọlẹ̀. Mo pàṣẹ wọlẹ̀. Lórúkọ Olúwa wọlẹ̀. Wọlẹ̀, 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 wọlẹ̀. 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 Jésù Olúwa wa.
Bàbá kan sọ fún wa lọ́jọ́ kan.
A father told them on a particular day.
Ó ní ìwọ tí mò ń wò yìí.
He said, "You that I'm looking at,
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó yẹ kó ní $1 million.
Your issue is like that which is supposed to own $1 million."
Ó wá fún ní $1,000.
And they gave that person $1,000.
Tó wá ń jó.
And that person began to dance.
Nínú 1 million, yọ just 1,000 kúrò
In, in a million, just take out a thousand.
Tó mọ iye nǹkan tó kù.
Do you know how many that is remaining?
Bí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ wa ti rí.
That's the way the journey of our lives is.
Ayé wa yẹ kó ti jù báyìí lọ.
Our life is supposed to be more than this.
Ìrìn àjò wa ti yẹ kó jù báyìí lọ.
The journey of our life is supposed to be more than this.
Ọ̀tá ti rí ògo tó ń bẹ láyé.
The enemy has seen the glory in our life.
Ọ̀tá ti rí ìràwọ̀.
He has seen the star.
Ìdí ẹ̀ gbogbo ìkórìtà tí èèyàn dé.
That is every junction that one gets to.
Yóò pàdé ìdádúró Yóò pàdé ìfàsẹ́yìn bẹ́ẹ̀.
Oh, you will meet with stagnancy. You will meet with backwardness.
O nílò iná Ọlọ́run. O nílò iná Ọlọ́run.
We need the fire of the Lord.
O nílò àṣẹ Ọlọ́run.
We need the authority of the Lord.
Olúwa láàrin twenty
The person that we want to give $1 million.
Èyí tá a dá dúró tá a fún $1,000.
The one that is in stagnancy that is giving a thousand
Tó bá sanwó onígbó lè má lè rówó lẹ́sẹ̀ nínú
may not even be able to pay his or her rent from $1,000.
Nínú $1 million, ó lè ra odidi ilé.
But from $1 million, you can buy a whole house.
Cash ní láìsí mortgage.
Cash down without mortgage.
Àbí bẹ́ẹ̀ kọ́?
True.
Wá jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀.
You want to ask us $1,000.
Pẹ̀lú 1,000 yẹn. Ìjọ wà níbi tọ́lọ̀ fẹ́ kó wà?
Is that person where the Lord wants that person to be?
Ohun kan ń da dúró ní òjò.
There is something that have put that person in a stagnant position.
Ọlọ́run tó ní kò gbọ́dọ̀ di ọ̀la.
Today is today.
La ayé mi kọjá.
Through my life today.
Kí ló ń dá mi dúró?
Delaying me.
Tí ò jẹ́ jù báyìí lọ.
Allow me to be
Láàrin 24.
24
Wọlé.
Be buried.
Wọlé.
Buried.
Lọ́wọ́ sókè ó yẹ ọ̀dúnrà. Wọlé. Gbogbo tó ń dá mi dúró.
Everything that is delaying Allow my life to be 24 hours.
Tí ò jẹ́ ayé mi ó jù báyìí lọ. Láàrin 24. Ẹ wọlé.
Buried tonight.
Gbogbo tó dá ilé mi dúró. Tó dá ìrìn àjò mi dúró.
Delay the journey Delayed my children.
Tó dá àwọn ọmọ mi dúró. Tó dá ìṣeré mi dúró.
Delayed my son.
Láàrin 24.
Within 24 Buried tonight.
Ẹ wọlé.
Be buried.
Wọlé.
Be buried.
Wọlé, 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 wọlé. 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 Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Ẹ gbàdúrà pé ègún bó dààmú ò ní rọ́nà lọ.
Let us pray that the spell of if you don't struggle, there won't be breakthrough for you.
Ègún Ègún wípé
The curse. The curse of if you do not struggle, if you do not struggle, you won't have breakthroughs.
bó o bá ti dààmú ò ní rọ́nà lọ. Olúwa lónìí ni jẹ́ kégun yóò wọlẹ̀.
Lord, today, let that curse be buried.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ dúró.
Men that you are standing, the man of God pity you all.
Àánú yín ṣe mí.
Ẹ faraya gbàdúrà.
Pray with madness.
Ègún bó dààmú.
The curse of if you don't struggle, you won't have breakthrough.
Ò ní rọ́nà lọ. Olúwa jọ̀ọ́ wọlé lónìí.
Let that curse be buried tonight.
Ìwọ ègún tó mú mi dààmú.
You curse make me to struggle.
Níbi tó ti yẹ kí n sì rọrùn fún gbogbo.
Where I'm supposed to do things
Ègún bó dààmú.
Because of if you will not have breakthrough.
Ó lè rọ́nà lọ. Wọlé lálẹ́ yìí.
Tonight.
Ó yẹ àdúrà. Ìwọ ègún bó dààmú.
Because of if you don't struggle,
Ó lè rí ọ̀nà lọ.
breakthrough.
Ó yẹ wọlé ní ọwọ́ mi.
Tonight in my life.
Ìwọ ègún tó fa ìdààmú.
Oh, the curse that
Tó mú mi dààmú.
has make me to struggle at the junction of This curse be buried tonight.
Ní èbúté ìrọ̀rùn. Ègún yìí wọlé. Wọlé.
Buried tonight.
Wọlé. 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 Ègún bó dààmú.
Because of if you don't
Ó lè rọ́nà lọ.
have breakthrough in my life, the journey of my life, you such curse be buried tonight.
Nínú ayé mi. Nínú ìrìn àjò mi. Ìwọ ègún yìí. Wọlé. Wọlé.
Be buried tonight.
Wọlé.
Be buried.
Wọlé.
Be buried.
Wọlé.
Buried.
Wọlé.
Be buried. Be buried. Be buried.
Ẹ sọ̀rọ̀ mà.
Open your mouth.
Ègún bó dààmú.
Because of you.
Ó lè rọ́nà lọ. Nínú ayé tèmi. Ìwọ ègún ìwọlẹ̀.
Such curse be buried.
Jésù Olúwa wa.
Mighty name, amen.
Hallelujah.
Hallelujah.
Sọ̀rọ̀ àdúrà yẹn yé ẹ?
Do you have the understanding of the prayer point?
Mo fẹ́ kó o gbà tó bá yé ẹ.
He wants us to pray very well if you have the understanding.
Ó rí ìgbà tọ́lọ́run dá ọ̀run àtayé.
When the Lord made the heaven and the earth, He was doing it with ease.
Ìrọ̀rùn ló fi ń dá gbogbo. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ ó wà.
He said, "Let there be light."
Ìmọ́lẹ̀ dẹ́ wà.
And there was light.
Ó even ìgbà tí ó dé èèyàn gan.
When He wanted to make us human, He made us with ease.
Ó dá pẹ̀lú ìrọ̀rùn. Nígbà tí ènìyàn ṣẹ̀ nínú ọgbà Ídẹ́nì, ó lé wọn sínú ayé.
It was when men committed sin that He drove them into the world.
Tó lé wa sínú ayé.
When He drove us into the world, the first world was finished.
Ayé àkọ́kọ́ parẹ́. Jésù Olùgbàlà dé láti ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo.
Jesus came to be the sacrifice for all our sins.
Bẹ́ẹ̀ síbẹ̀ ẹ̀mí òkùnkùn ò parẹ́.
Still, the evil ones did not stop.
Ara iṣẹ́ wọn ni ká máa mú yẹn dààmú.
The work Of the darkness one is for cause one to struggle.
Níbi tó ti yẹ kéèyàn rọ́nà lọ.
Where one is supposed to have breakthrough.
Wọ́n ti máa ìmọ̀ye èèyàn tó júwe ọ̀nà fún èèyàn.
The man of God knows a lot of people that they will show other people the way.
Bẹ́ẹ̀ tó bá ku àkókò kóun lọ,
But when it's time for that person to go, the life will not be in a standstill position.
ayé ẹ̀ yóò dùn ó lójú kan náà. Ẹni yẹn wá máa dààmú.
That person will not be struggling.
Níbi tó ti ń sọ fún àwọn èèyàn wípé kí wọ́n lọ.
Where he's showing other people the way, he's showing them the way.
Wọ́n mọ ọkùnrin kan lórí òkè ńgbà kan.
You know a man on this mountain one time for 9 years.
Ní ọdún 9 ló fi train àwọn èèyàn.
He trained some people for 9 years.
Fún ọdún 9 yẹn, àwọn tó ń train nígbà promotion.
And for those 9 years, the ones that he trained were getting promoted.
Wọ́n ń sí ní ọ̀rẹ́.
They would now become his senior.
Ayé tiẹ̀ wà lójú.
His life was He was talking to the man of God.
Wọ́n bá mi wípé ọdún kẹsàn-án rẹ̀ ti wà ń bí.
He said, "This is the ninth year that I've been here."
Mo ní gba àwẹ̀ wá.
He said, "Pray and fast and come.
Mo jẹ́ pàdé ń bíbá.
Let's meet here."
A pàdé bí lọ́jọ́ Friday.
Oh, they met here on a Friday.
Àti ó di Monday.
By Monday, they gave him triple promotion.
Wọ́n fún ní triple promotion. Ẹ gbàdúrà.
Let us pray tonight.
Ègún tó mú mi dààmú.
The curse that make one to struggle for 9 years in a For 10 years.
Ní ọdún kan fún ọdún 9. Fún ọdún 10. Fún ọdún 5.
11 years.
Fún ọdún 1.
For one year.
Ègún tó mú mi dààmú Tí ò jẹ́ rọ́nà lọ.
Curse that make me to struggle. That didn't give me where to go.
Ègún yìí wọlé.
Curse be buried.
Ó sókè yóò dúró. Wọlé.
Be buried.
Ègún ìdààmú ojú kan.
The curse of
Kí tó rọ́nà lọ.
I have breakthrough.
Wọlé.
Bury tonight.
Ẹ sọ̀rọ̀ wá. Wọlé. Wọlé. Ègún tó mú mi dààmú lójú kan.
That make me to struggle before I have breakthrough.
Kí tó rọ́nà lọ. Ọlọ́run jẹ́ mi wọlé.
That curse be buried.
Ìwọ ègún yìí wọlé.
This curse be buried.
Wọlé, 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 wọlé.
Be buried tonight.
Wọlé.
Buried tonight.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ìwọ ègún tó mú ayé mi dààmú lójú kan.
You curse my life to struggle in the Before I have breakthrough.
Kí tó rọ́nà lọ. Tó mú mi dàbí àtùpà.
Me to be like a
Tó ń tẹ̀lé síbi onídìí. Tí ìdí ìtì ẹ̀ ń ṣókùnkùn.
But their own is
Ìwọ ègún yìí wọlé.
This curse be buried.
Wọlé.
In the name of Jesus.
Wọlé.
Bury tonight.
Wọlé.
Be buried.
Wọlé. Wọlé.
Be buried.
Wọlé. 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 Wọlé.
Be buried. Be buried. You such curse. Be buried.
Wọlé. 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 Jésù Olúwa.
Jesus' mighty name, amen.
O gbọ́ rí. O gbọ́ rí ẹ̀.
Oh, you've never had such?
Mo ti rí èèyàn tó sọ fún mi rí.
He has seen somebody that told him in his dream, the person that he or she knows very well, told them that, told that person that,
Lójú àlá. Ẹni tó mọ̀ dáadáa. Ó sọ fún wa wípé. Ó sọ fún wípé. Tọ́rọ̀ tó rí àwa la wà ń bẹ̀.
you see the thing that you are seeing, we are the cause of it.
Ìgbà tí ilé ọjọ́ kejì mọ́.
By morning, he saw that person.
Ó fojú kẹni yẹn. Ó ní bó ṣe rí nìyẹn.
He said, "That's the way it is."
Ẹ gbàdúrà.
Pray.
Àwọn tó sọ pé àwọn làwọn wà ní ọ̀rọ̀ mi.
The ones that said they are the ones that is the cause
Bí àwọn ò ní jáwọ́.
that they will not let go.
Idà Olúwa kọjá lára wọn.
The Lord cut them Before morning, 24 hours.
Kí ilẹ̀ ó tó mọ́. Láàrin 24 hours. Idà kọjá lára wọn.
The sword of the Lord cut them Everyone that is responsible life in my issue in the life
Àwọn tó wà ní ọ̀rọ̀ ayé. Tó wà ní ọ̀rọ̀ ayé mi. Tó wà ní ọ̀rọ̀ ìrìn àjò mi. Tó láwọn làwọn wà bẹ̀.
They are the cause of 24 hours.
Ní 24 hours. Idà kọjá lára wọn.
The Lord cut
Ó yá àdúrà.
them.
Tó láwọn làwọn wà ní ọ̀rọ̀.
They are the cause.
Àwọn làwọn ní ọ̀rọ̀ àwọn Ẹ gbàdúrà wípé alágídí ogun tó lòun ní fayé mi lẹ̀.
Let us pray that all those stubborn, Stubborn battle of
Ọlọ́run bu ìfọ́jú lọ́rẹ̀.
Blind them.
Hallelujah.
Hallelujah.
Mi ò gbọ́ ẹ̀. Hallelujah.
Hallelujah.
Kébà dá ẹ̀yìn ọkùnrin hallelujah.
Hallelujah.
Alágídí ogun tó lòun ní fi ilé mi sílẹ̀.
The stubborn They said they won't let go my home.
Olúwa bu ìfọ́jú lù.
Blind them.
Ẹgbọ́n sókè oyè àdúrà. Alágídí ogun tó lòun ní fi ilé mi lẹ̀. Tó lòun ní fi ayé mi lẹ̀. Tó lòun ní fi ìrìnàjò mi lẹ̀. Olúwa bu ìfọ́jú lù.
Blind them permanently to
Ẹ sọ̀rọ̀ mà. Olúwa bu ìfọ́jú lù. Ìwọ alágídí ogun tó lòun ní fi ayé mi lẹ̀. Tó lòun ní fi ilé mi lẹ̀. Tó lòun ní fi ìrìnàjò mi lẹ̀. Olúwa bu ìfọ́jú lù. Alágbára gbàdúrà. Olúwa bu ìfọ́jú lù. Gbogbo alágídí ogun tó lòun ní fi ayé mi lẹ̀. Olúwa ní fi ilé mi lẹ̀. Olúwa ní fi ìrìnàjò mi lẹ̀. Olúwa bu ìfọ́jú lù. Alágbára gbàdúrà. Olúwa bu ìfọ́jú lù. Olúwa bu ìfọ́jú lù. Olúwa bu ìfọ́jú lù. Jésù Olúwa. Hallelujah.
Hallelujah.
Ẹ gbàdúrà pé aṣọ ìfàsẹ́yìn tí wọ́n gbé wọ̀ mí.
Pray that The garment of backwardness Fire of God take it The garment of
Iná Olúwa bọ́ lọ́rùn mi. Aṣọ ìfàsẹ́yìn èyí tá a gbé wọ̀ mí. Iná Olúwa bọ́ lọ́rùn mi. Ẹgbọ́n sókè oyè àdúrà. Ìwọ aṣọ ìfàsẹ́yìn tá a gbé wọ̀ mí. Iná Olúwa bọ́ lọ́rùn mi. Aṣọ ìfàsẹ́yìn lọ́rùn àwọn ọmọ mi. Iná Olúwa bọ́. Ẹ̀yin ọkùnrin àgbàdua. Iná Olúwa bọ́ lọ́rùn àyà mi. Ìwọ aṣọ ìfàsẹ́yìn. Iná Olúwa bọ́. Iná Olúwa bọ́. Iná Olúwa bọ́. Iná bọ́. Iná Olúwa bọ́. Ẹlẹ́nu ọgbàdúrà mà.
Open your mouth and pray.
Ìwọ ẹgbẹ́ ìfàsẹ́yìn tí ẹ gbé wọ̀ mí.
You garment of That is upon
Iná Olúwa bọ́ lọ́rùn mi. Olúwa bọ́ lọ́rùn mi. Ẹ sọ̀rọ̀ lọ́wọ́ wájú. Iná Olúwa bọ́. Iná Olúwa bọ́. Aṣọ ìfàsẹ́yìn. Olúwa bọ́ lọ́rùn mi. Olúwa bọ́ lọ́rùn mi. Olúwa bọ́ lọ́rùn mi. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Ẹ̀yin ọkùnrin ẹ̀kọ́ bí ẹ̀ lánàá ẹ̀dá.
Men, you guys open your mouth and pray.
Okùn tó so èmi àti àìní pọ̀.
The rope that tie me together with lack.
Olúwa já lálẹ́ yìí.
Lord, cut it tonight.
Okùn tó so ayé mi.
The rope that tie my life.
Tó so ayé mi pẹ̀lú àìní.
That tie my life with
Olúwa lálẹ́ bá mi já.
Tonight.
Ẹ̀gbọ́n sókè ayé àdúrà. Ìwọ okùn tó so ayé mi pẹ̀lú àìní.
You rope that tie my life. Tie my life together Tonight, Lord, Lord, cut it away.
Lálẹ́ Olúwa já. Ọlọ́run bá mi já. Àìní kì í ṣe ìpín mi.
Lack is not my portion.
Àìní kì í ṣe ìpín mi.
Lack is not my
Kì í ṣe ìpín ilé mi.
portion of my
Okùn tó so ayé mi báyìí.
That tie my life
Lálẹ́ yìí já.
Down the Lord.
Já. Ẹ sọ̀rọ̀. Já. Já. Ọlọ́run já. Olúwa já. Olúwa já. Okùn tó so ayé mi pẹ̀lú àìní. Olúwa já. Jésù Olúwa.
Jesus' mighty name, amen.
Kí hallelujah alákòóso ọmọ.
Shout one giant hallelujah.
Jẹ́ sòótọ́ fún ọ.
He wants to tell us the truth.
Kò sóhun tó wà láyé tí ò ṣaláì ló nǹkan.
There is nothing in this world that does not have the ground.
Ilẹ̀ tó ń wò yẹn, ó máa ń ṣaláì ní láì
There are times that the ground too will lack something to bring up Fruit.
Ó bá mú èso jáde. Ó máa ń pòǹgbẹ omi.
It will thirst for water.
Tí omi ò bá sí lórí rẹ̀,
If there is no water on the floor, on the ground, it will not bring up fruit.
Irun orí tó bá ti dé orí ẹ̀, láàrin ọjọ́ 3 yóò máa pòǹgbẹ irun.
The head, when you shave it, within 3 days, oh, it will be thirsty for hair.
Irun yẹn ó máa jáde Ẹ gbàdúrà.
The hair will now start to come out. Pray.
Okùn tó so ayé mi mọ́ àìní.
The rope that tie my life to lack.
Àìní kì í ṣe ìpín ẹ̀.
Lack is not my portion.
Iṣẹ́ ọ̀tá ni àìní.
That's the work of the enemy.
Ìpẹ́jù kì í ṣe ìrìn àjò.
Affliction is not the journey of our life.
Iṣẹ́ ọ̀tá ni ìpẹ́jù.
That is the work of the enemy.
Okùn tó so ayé mi mọ́ àìní.
The rope that tie my life
Tó so ayé mi mọ́ ìpẹ́jù.
Tie my life to affliction.
Lè má ṣe láì lówó.
Some people may not have money.
O lè lówó.
Might have money.
Bẹ́ẹ̀ kó má lálàáfíà.
Might not have perfect health.
Wọ́n kàn lè máa dá láàmú ṣá.
They will just be troubling that person.
Okùn tó so ayé mi mọ́ àìní.
The rope that tie my life That tie my life to affliction.
Okùn tó so ayé mi mọ́ ìpọ́njú. Okùn tó so ayé mi mọ́ ìfàsẹ́yìn.
That tie my life to
Okùn tó so ayé mi mọ́ ìdádúró.
The rope that tie my life
Ní alẹ́, Olúwa já. Ẹgbọ́n sókè, oyè àdúrà. Okùn tó so ayé mi mọ́ àìní.
Tie my life to lack.
Olúwa já.
Away this night.
Okùn tó so ayé mi mọ́ ìpọ́njú.
The rope that tie my life
Tó so ayé mi mọ́ ìfàsẹ́yìn.
Mi ò ti fẹ́.
The way I don't want.
Ẹ̀yin agbára yìí.
Such power.
Ẹ ṣègbé.
Perish tonight.
Ẹ ṣègbé.
Perish.
Ẹ ṣègbé.
Perish tonight.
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 Ẹ ṣègbé.
Perish, perish, perish.
Lórúkọ Jésù, ẹ ṣègbé.
Perish in the name of Jesus. Perish in the name of Jesus. Perish in the mighty name of Jesus.
Ẹ ṣègbé. Ẹ ṣègbé.
In the name Jesus' mighty name, amen.
Jésù Olúwa wa. Agbára.
Pray, Mass.
Agbára tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ mi.
The power that is shutting the door of success against today, not tomorrow.
Lónìí ni kò gbọ́dọ̀ di ọ̀la. Fi ìrìn àjò mi lẹ̀.
Leave the journey of my life alone.
Agbára tó tilẹ̀kùn ìbùkún mọ́ mi.
Power that have shut the door of Today, not
Lónìí ni kò gbọ́dọ̀ di ọ̀la. Fi ayé mi lẹ̀. Agbára tó tilẹ̀kùn ìbùkún mọ́ mi.
Power that shut down of
Fi ìrìn àjò mi lẹ̀.
the journey of my life
Ẹgbẹ́ sórúkẹ ọyọ́ àdúrà. Ìwọ agbára tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ mi.
Power shut down of success against
Fi ayé mi lẹ̀.
life alone.
Mo pàṣẹ, fi ayé mi lẹ̀.
I command you, leave my life.
Jésù pàṣẹ fún èṣù wípé padà lẹ́yìn mi.
Jesus Christ decree to the devil. Say, get thee behind.
Èmi náà pàṣẹ lálẹ́ yìí.
I command tonight.
Agbára tó tilẹ̀kùn mọ́ mi.
Power that shut us Leave my life alone in the name My home alone.
Fi ayé mi lẹ̀. Fi ilé mi lẹ̀. Fi ìrìn àjò mi lẹ̀.
The journey of my life alone. Leave the life of my
Fi mí lẹ̀. Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Ẹ gbàdúrà wípé ìwọ ẹ̀mí èròkèrò
Pray that you spirit of evil thoughts
tó máa mú mi ro èròkèrò sí ara mi.
that will make me to think evil thoughts towards myself.
Lónìí ni jáde lọ́kàn mi.
Today, get out of my heart.
Ẹ̀mí èròkèrò jáde láyé mi.
The spirit of Get out of my life.
Ẹ̀gbọ́n sókè ọyọ́ àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Father, in the mighty name. I come against you, spirit of evil thoughts.
Ìwọ ẹ̀mí èròkèrò
You spirit of evil thoughts.
jáde lọ́kàn mi.
Get out of my
Ó jẹ́ sọ̀rọ̀. Ẹ̀mí tó mú ẹ̀rù pé o máa kú láìpẹ́.
The heart that is making you to think you are going to die.
Ẹ̀mí tó mú ẹ̀rù pé kẹ̀kẹ́ àkànṣẹlẹ̀
The heart that is making you think you are going to die.
Ẹ̀mí tó ń ro àìsàn.
The heart that is
Ó jẹ́ lẹ́nu kó gbàdúrà.
the spirit that is
Ẹ̀mí tó ń ro bí kí mọ́tò kẹ̀ báyọ̀.
Oh, the spirit that is thinking, oh,
Ó jẹ́ lẹ́nu gbàdúrà.
open your You spirit of evil thoughts.
Ìwọ ẹ̀mí èròkèrò. Jáde lọ́kàn mi. Jáde! Jáde! Jáde lọ́kàn mi. Ẹ̀mí èròkèrò. Jáde! Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ gbàdúrà pé ìwọ ẹ̀mí ẹ̀rù èyí tí ọ̀tá fi kọlù mi ká bá rí iṣẹ́ ṣe láyé Ó yẹ jáde lálẹ́ yìí.
Pray that you spirit of fear that the enemy have put upon me so that they can have work. Get out from my life.
Ọ̀tá ò ní rí iṣẹ́ ṣe.
The enemy will not have You spirit of fear that the enemy put upon me so that the enemy can have their way.
Ìwọ ẹ̀mí ẹ̀rù tó fi kọlù mi kí ọ̀tá bá rí iṣẹ́ ṣe. Jáde!
Get out.
Ó yóò dúró.
Open up your mouth.
Ìwọ ẹ̀mí ẹ̀rù tó fi kọlù mi kí ọ̀tá bá rí iṣẹ́ ibi ṣe.
You spirit of fear that the enemy put the enemy can have evil work to do.
Ìwọ ẹ̀mí ẹ̀rù yìí.
You spirit of fear.
Jáde!
Get out.
Jáde!
Get out.
Ẹ̀mí tó máa mú ẹ̀rù bàyàn
The spirit that will make one to be so afraid.
tí ọ̀tá fi ń ríṣẹ́ ṣe.
I will not allow the enemy to have Today, not tomorrow.
Lónìí kò gbọdọ̀ di ọ̀la. Ìwọ ẹ̀mí ẹ̀rù yìí.
Spirit of fear.
Jáde láyé mi.
Get out of my life.
Jáde!
Get out. Get out.
Ìwọ ọ̀tá ò tún ríṣẹ́ ṣe mọ́.
The enemy won't have your way in my life.
Ò tún ríṣẹ́ ṣe mọ́.
You won't have your way.
Ò tún ríṣẹ́ ṣe mọ́.
You won't have your way in my life.
Ò ríṣẹ́ ṣe mọ́.
You won't have way anymore.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Kí hallelujah alákẹ́sí Ọlọ́run.
Shout one hallelujah.
Àdúrà wa kù mẹ́ta.
We have Three prayer points more within 10 minutes.
Láàrin ìṣẹ́jú 10. Ẹ gbàdúrà wípé agbára tó ń ṣiṣẹ́ lójú oorun
Pray that the power that is working in our sleep
tó ń gba àyànmọ́ rere ènìyàn dànù.
that will take away one's good destiny this midnight.
Lóru òní, iná lórúkọ Olúwa.
Consume in the name of the Lord.
Ẹ̀gbọ́n sókè Olóòdùrà. Ìwọ agbára tó ń ṣiṣẹ́ lójú oorun tó ń gba àyànmọ́ rere ènìyàn lójú oorun mi lónìí.
That work in our one's good destiny. Sleep this night.
Iná.
By fire.
Ẹ sọ̀rọ̀. Iná.
Fire in the name of Jesus.
Ẹ̀yin agbára ojú oorun tẹ́ ẹ máa ń gba àyànmọ́ rere ènìyàn lónìí kò gbọdọ̀ di ọ.
Powers in my sleep. Destiny.
Ẹ̀gbin náà.
Fire in the name of Jesus.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Open your mouth and While man slept, the enemy came.
Nígbà tí èèyàn sùn ní ọ̀tá wá o. Ó fún èpè sínú àlìkámà. Ó sì bá tiẹ̀ lọ.
Went away.
Ẹ̀yin agbára ojú oorun tẹ́ ẹ máa ń fi àyànmọ́ rere ṣòfò.
You powers in the that waste
Lójú oorun mi lónìí.
Sleep tonight.
Ẹ̀gbiná sọnù.
Catch fire in the Catch fire in the name Fire in.
Ẹ sọ̀rọ̀ mà. Ẹ sọ̀rọ̀ sà. Ẹ sọ̀rọ̀ mà. Iná sọnù.
Catch fire.
Jésù Olúwa wa.
Jesus' mighty name we pray.
Ẹ jẹ́ sọ fọ́lọ́run pé gbogbo àwọn agbára tí kì í lọ ìpàdé ọ̀sán,
Let us tell the Lord that all the power that does not go on afternoon meeting,
tí kì í lọ ìpàdé àárọ̀,
they don't go on any meeting in the morning time,
tẹ́ máa ń lọ ìpàdé òru nítorí ọ̀rọ̀.
But they go in the midnight because of me.
Lónìí ni kò gbọdọ̀.
Today, not tomorrow.
Olúwa run wọ́n láì látúnṣe.
Oh Lord, please destroy them without remedy or without reconstruction.
Láì látúnṣe. Olúwa run wọ́n.
That the Lord should destroy them without them being able to reconstruct them again.
Agbára tẹ́ ì ṣèpàdé àárọ̀,
The power that does not gather in the morning, they don't gather in the afternoon.
kì í ṣe tọ̀sán. Tó ṣe kóòrù nígbà tí n bá sùn lè
They gather in the midnight while I'm sleeping.
Olúwa run wọ́n láì látúnṣe.
Lord, please
Ẹ̀gbọ́n sókè ọyọ́ àdúrà. Ẹ jẹ́ gbàdúrà yẹn dáadáa.
Power that does not go on any meeting in the morning, they don't go in the they go
Wọ́n yín lọ pàdé àárọ̀.
go on morning meeting.
Wọ́n kì í lọ tọ̀sán.
They don't go on afternoon meeting.
Wọ́n kì í lọ tìrọ̀lẹ́.
And they don't go in the evening.
Ṣùgbọ́n wọ́n máa ń lọ ìpàdé ọ̀gànjọ́ òru.
They go in the middle of the night.
Olúwa run wọ́n lóru òní.
Lord, be destroy because of my home.
Nítorí ìdílé mi. Nítorí àwọn ọmọ àti aya mi.
My children and my husband.
Láì látúnṣe, Olúwa run wọ́n.
Reconstruction, Lord, destroy Destroy them, destroy them, destroy them in the name of Jesus.
Olúwa run wọ́n.
Destroy them without
Ìwọ agbára tẹ́ ì lọ pàdé àárọ̀.
That does not go in any morning.
Wọ́n yín lọ tọ̀sán.
They don't go on afternoon meeting.
Wọ́n yín lọ tìrọ̀lẹ́.
They don't go on evening meeting.
Ìpàdé òru làwọn máa ń ṣe.
In the midnight.
Olúwa run wọ́n láì látúnṣe.
Destroy them without Lord, destroy
Màmá yẹn sọ̀rọ̀. Gbàdúrà fáwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbàdúrà fúnlẹ̀.
Pray for your home.
Agbára tí ìlọ pàdé àárọ̀.
That does not go on any morning Don't go on afternoon Don't go on evening meeting.
Tí ìlọ tọ̀sán. Tí ìlọ tìrọ̀lẹ́. Tó máa ń lọ ìpàdé òru.
Go in the middle of the night.
Olúwa run wọ́n.
Destroy them.
Láì látúnṣe. Olúwa run wọ́n.
Lórúkọ Jésù, láì láti ṣe, Olúwa run wọ́n dànù. Jésù run wọ́n dànù.
Jésù Olúwa wa. Olúwa, bó ti wù kí ogun ayé mi ó pọ̀ tó.
Lord, no matter how much the battles of my life are,
Olúwa, fi wọ́n ṣẹ̀sín láàrin èrò.
Lord, please disgrace them in the midst of people.
Ẹgbẹ́ òsókè orí àdúrà. Bó ti wù kógun ìdílé mi ó pọ̀ tó.
No matter how much the
Ogun ayé àwọn ọmọ àti aya mi.
battles in the life of my husband and children,
Ìrìn àjò mi bó ti wulẹ̀ kó pọ̀ tó.
the journey of my life, in the midst of people,
Olúwa, láàrin èrò. Olúwa, fogun ayé mi ṣẹ̀sín.
Disgrace the battles of my life.
Olúwa, fi ṣẹ̀sín.
Disgrace them in the midst of Disgrace the battles of
Olúwa, fi ṣẹ̀sín. Bó ti wù kógun ayé mi ó pọ̀ tó.
No matter how much the battles
Gbogbo wọn láàrin èrò, Olúwa, fi wọ́n ṣẹ̀sín.
of them in the midst of people, disgrace them. Disgrace all the battles of my life in the midst of people.
Fi wọ́n ṣẹ̀sín.
Lord, disgrace them in the midst of people.
Fi wọ́n ṣẹ̀sín.
Lord, disgrace them.
Ọlọ́run fi wọ́n ṣẹ̀sín. Olúwa fi wọ́n ṣẹ̀sín. Olúwa fi wọ́n ṣẹ̀sín. Lórúkọ Jésù. Olúwa fi wọ́n In Jesus'
Má bínú, mo gbọ́ ohùn yìí pé mo gbọ́ ohùn Olúwa yìí.
He heard this voice.
Olúwa, láàrin 24 hours.
Lord, within 24 hours.
Olúwa, fàmì ìyanu hàn mí.
Lord, show me sign of wonder.
Gbóhùn sókè, orí àdúrà. Olúwa, láàrin twenty
Lord, within 24 hours.
Olúwa, fàmì hàn mí.
Show me the sign of wonder.
Fàmì ìyanu hàn mí. Fàmì ìyanu hàn mí. Jésù Olúwa wa.
In Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, amen.
Díjú ẹ̀. Orúkọ Jésù.
Close your In the name of Jesus, amen.
Orúkọ ńlá Jésù. Bọ̀dá tó dìde tó jókòó yẹn, dìde.
That brother that is sitting, please get up.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our praise, amen.
Olúwa, gba ìyìn wa.
Lord, accept our praise, amen.
Agbára tó ní ìwọ lòun ó jẹ.
The power that said he's going to eat us.
Lórúkọ Jésù, kí ní Olúwa ó run wọ́n. Agbára tó wọlé ẹ̀, tó wo ilé ara rẹ̀,
Oh, the power that looked inside his own house and look at his own children.
tó wo àwọn ọmọ tó bí, tó ní wọn ò ṣe é jẹ.
He said they cannot eat their own children.
Tó lọ́mọ tí wọ́n bí lòun ó jẹ.
He said that they will eat our own children.
Ọlọ́run run agbára náà. Agbára tó ní àjọ ikú kàn.
Power that said the contribution of death.
Tó lọ́kọ tàbí aya rẹ̀ làjọ ikú kàn.
Oh, that said our husband or our wife is the turn to the contribution.
Mo pàṣẹ lórúkọ Jésù, kó fẹ̀mí ara ẹ̀. Ẹ jẹ́ ká mi yán níná.
Let your amen sound with thunder.
Ohun tí mò ń rí ni mò ń sọ fún yín.
Oh my God.
Agbára tó lájọ ikú kàn.
The power that said the contribution of death.
Tó láya ọkọ tàbí àwọn ọmọ rẹ̀ lókàn.
That said the husband, wife or children.
Lórúkọ Jésù, kó fẹ̀mí ara ẹ̀. Ẹ̀yin ọ̀tá tẹ̀ kì í gbàjọ owó.
The power that does not take contribution of money.
Tẹ̀ kì í gbàjọ oúnjẹ.
They don't take contribution of food.
Tẹ̀ ń gbàjọ ẹ̀mí àwọn èèyàn.
But they take contribution of one's life.
Lórí àwọn ọmọ ìjọ yìí.
Over the children of
Lórúkọ Jésù, ẹ wọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin àánú yìí ṣe mí.
Men at the back, the man of God pity you all.
Ẹ̀yin àjẹ́.
You witches.
Ẹ̀yin ẹ̀bẹ̀rẹ̀.
You familiar spirit.
Ẹ̀yin ògbóni.
You the Ogboni.
Ẹ̀yin òṣùgbó.
You the The Olumba Olumba.
Olúmbalúmbà. Tí ẹ̀ kì í gbàjọ oúnjẹ.
That don't take contribution of food.
Tẹ́ ẹ̀ kì í gbàjọ owó.
They don't take contribution of money.
Tẹ́ ẹ̀ máa ń gbàjọ ẹ̀mí.
They take contribution of
Lórí àwọn ènìyàn mi yìí.
Over of the people.
Kí ilẹ̀ tó mọ́.
Before money.
Ẹ wọ́n lọ lọ́wọ́. Ẹ wọ́n lọ lọ́wọ́. Ẹ wọ́n lọ lọ́wọ́. Ẹ wọ́n lọ lọ́wọ́. Àwòrán rẹ̀.
Our image or picture
Èyí tí wọ́n ti gbé ìbọn lé lórí.
that they have put gun over in the spirit.
Nínú ẹ̀mí. Ẹni tó Ògo ògo.
Hallelujah.
Aṣọ ègún lọ́rùn ẹ, lórúkọ Jésù, iná bọ́ dànù.
The Garment of God, fire of God, take it off. Amen.
Ṣàmín. Iná bọ́ dànù. Ẹ̀yin ọkùnrin, àmín yóò sì mọ̀. Iná bọ́ dànù. Okùn tó so ẹ́ pọ̀ pẹ̀lú àìní.
The rope that have tied our life to lack.
Mo dúró lórí Kristi àpáta ayé.
Is standing on Christ the solid rock.
Okùn tó so ẹ́ pọ̀ pẹ̀lú ìdààmú ayé ẹ̀yẹ.
The rope that tie you to this
Okùn tó so àwọn ọmọ ẹ tó so yín pọ̀ pẹ̀lú ìdádúró ojú kan.
Oh, the rope that tie our children with stagnancy.
Lónìí, Ọlọ́run já okùn náà. Ẹ̀yin alágídí ẹ̀mí.
You stubborn spirit.
Ẹ lọ́rọ̀ ayé wọn lọ́kàn.
That says the issue of
Ẹ wọlé lọ́rùn. Ẹ wọlé lọ́rùn. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Gbogbo ẹni tí àwọn ẹ̀mí òkùnkùn fi àìsàn sí lára.
Everyone that the darkness one have put sickness in their body.
Mo pàṣẹ lórúkọ Olúwa.
He decree in the name of the Lord.
Àìsàn tó ń bẹ lára ẹ̀.
Sickness in that body.
Lórúkọ Jésù, padà sí bẹ́ẹ̀ náà. Padà! Padà! Agbára tó ń tẹ̀lé ẹ wọlé, tó ń tẹ̀lé ẹ jáde.
The power that is coming in and going out with us.
Ìyẹn agbára àìrí láti orísun ìbí wá.
The unseen power from our place of birth.
Lónìí ni, kò gbọ́dọ̀ di ọ̀la.
Today, not tomorrow.
Ìdákẹ́rọ́rọ́ ayérayé.
Everlasting silence.
Ọ̀gbun àìnísàlẹ̀ àìlópin. Ọ̀gbun àìnísàlẹ̀ àìlópin.
I don't have no
Lórúkọ Jésù, ó yá wọ bẹ̀. Èbúté ìdákẹ́rọ́rọ́ ayérayé.
The junction of everlasting silence.
Ẹ̀yin ẹ̀mí búburú, ẹ wọ bẹ̀. Látòní lọ, máa ṣe rere.
Today, be blessed, amen.
Ṣàmín, máa ṣe rere. Máa ṣe rere. Ó sọ̀rọ̀, máa ṣe rere. Máa ṣe rere. Máa ṣe rere. Gbàgbé Obedi-Edomu sínú igbó.
Obededom was forgotten in the bush.
Èbúté ibi tá a gbàgbé ẹ̀ sí.
The junction where they have Within 24
Láàárín 24. Olúwa ṣàwárí ọ̀rọ̀. Ẹgbẹ́ ògo forúkọ rẹ̀.
Hallelujah.
Òtún náà, ògo forúkọ rẹ̀.
Hallelujah.
Àmà ìyá ọmọ ẹgbẹ́ ọ̀gá.
Hallelujah.
Jésù Olúwa wa. Hallelujah.